Olódodo àbí Ọlọ́run Ṣọlá yà àbọ̀ àfà ṣẹwà ń bẹ̀.
Ẹ kálẹ́.
Ẹ káàbọ̀.
Ẹ mo kí gbogbo ilé.
Gbogbo ẹ sọ̀rọ̀ sókè, mi ì gbọ́ yín dáadáa.
Mo kí gbogbo ilé, mo kí gbogbo kálukú. Ọlọ́run ọba Allah máa wà pẹ̀lú wa. Ẹ ṣe rí, mo fẹ́ ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan fún yín lórí àwọn ọ̀rọ̀ Alukur'an tẹ̀ ń sọ. Ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí?
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Àfa Allah ò jọba, kò sì jọba lórí anybody, so kò sí nǹkan tó ń jẹ́ Ọlọ́run ọba Allah. So Allah dá dúró ni. So ibi tẹ́ ẹ wà yìí, ẹ máa sọ̀rọ̀ sókè tí wàá ti fẹ́ sọ̀rọ̀. So now, ibi tẹ́ ẹ wà yìí báyìí, ẹ máa gbọ́.
M Ms bàbá máa ń pe Ìgbàkúgbà ní Ọlọ́run.
Ẹ jẹ́ kí n wá ṣàlàyé nǹkan tí ètò yìí wá tó jẹ́ fún yín. So mi mà bóyá ti wà àwọn program wa látẹ̀yìn wá, bóyá ti ń wo àwọn program bàbá MS tó ti post orí program àwọn YouTube, bóyá ti bá àwọn ètò kan méjì àbẹ́yọ kan pàdé. Tẹ́ bá ti bá pàdé rí, kí n ṣàlàyé nǹkan tá à ń ṣe fún yín.
Kí lẹ̀ ń ṣe?
Alright, so ilé ké Yorùbá níbí báyìí tá a lè ń tú, à ń ṣàlàyé Quran, Hadith, Saudi Arabia.
Ẹ dúró náà, ẹ dúró, ẹ dúró.
Ẹ máa ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ẹ ní sùúrù, mo fẹ́ yọ point kan ní ọ̀rọ̀ yín sìn.
Ẹ máa gbọ́.
Mo fẹ́ yọ point kan ní ọ̀rọ̀ yín.
Ẹ máa Ẹ má tí ì cut mi short.
Ẹ ní sùúrù, mo fẹ́ yọ point kan ní ọ̀rọ̀ yín sìn. Just seconds.
Ẹ má ti cut mi short. Nǹkan tá à ń ṣe níbí báyìí ní kẹ́ ẹ kọ́kọ́ listen sí. Tẹ́ bá ti listen sí nǹkan tá à ń ṣe níbí báyìí, then ẹ máa kò ní ìdíkẹ́ wọlé sọ pé fẹ́ cut mi short. Ibi tẹ́ ẹ wà yìí, èmi mo mú tìyín o. Ilé kéwú Yorùbá níbí báyìí, à ń ka Hadith, Quran, tefsir, Arabu, gbogbo nǹkan tó bá ti jẹ mọ́ nǹkan Islam o, nǹkan tá à ń ṣe níbí báyìí láti jẹ́ kó máa yé àwọn èèyàn wa tí wọ́n ń sọ Yorùbá bí èmi náà ṣe ń sọ, kó lè bá yé gbogbo wa. So nísìnyí wá lè unmute lára àwọn ètò tẹ́ ti gbọ́, bóyá ẹ ní nǹkan tẹ́ gbọ́ tẹ́ rò pé kì í ṣe bẹ́ẹ̀ ló ṣe yẹ kí wọ́n tú, àbí nǹkan ká tó wá bọ́ síbi tí ètò gangan lọ lénìí. So ẹ ṣeun, ẹ lè ṣí gbòǹgbò yín báyìí.
Ọ̀rọ̀ tí mo ní mo fẹ́ bá yín sọ, point tí mo ní mo fẹ́ kọ́kọ́ yọ náà, ẹ jẹ́ kí n kọ́kọ́ yọ point yẹn fún yín. Ẹ sọ wípé kí n má pe Allah ní Ọlọ́run, ṣùgbọ́n nígbà tẹ́sán bí ẹ ní pé ilé kéwú Yorùbá níbí, a mọ̀ pé ilé kéwú mùsùlùmí ní nílé kéwú, ilé ìkẹ́kọ̀ọ́ ni a mọ̀ tí kálukú tún máa ń ní. Mùsùlùmí ní ń pe ilé ìkẹ́kọ̀ọ́ ní ilé kéwú. Kí ló dé tẹ́yìn náà lo gbólóhùn ilé kéwú? Ẹ tún lo gbólóhùn tẹ̀fsíìrì sóyé nínú gbogbo àwọn yẹn. Ẹ kọ́ ronú sáwọn ibẹ̀ yẹn náà.
Ẹ ṣeun.
Ẹlẹ́kejì ń bẹ̀, ẹ sì ní kẹ́nìkan mọ̀ sí Ọlọ́run ní Allah, tó sì jẹ́ pé ní ìtumọ̀ Allah òun náà ní Ọlọ́run ọba.
Ẹ jẹ́ kí n dá yín lóhùn.
Sóyé.
Ẹ jẹ́ kí n dá yín lóhùn. Ara àwọn nǹkan tí à ń sọ náà ni náà là ń sọ náà ni ara ìdí tí wọ́n fi gbé ètò yìí kalẹ̀ náà nìyẹn, torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ò yé àwọn èèyàn wa. Gẹ́gẹ́ bí mo ṣe lò ó, ilé kéwú, ilé kéwú, mi ìjọ nǹkan tó jẹ́ the main ọ̀rọ̀ ọbẹ̀ kúrò gẹ́gẹ́ bí orúkọ ọbẹ̀ bó ṣe wá. So nǹkan tí ò bá ti ní orúkọ Yorùbá, tí ò bá ti ní gbólóhùn Yorùbá, orúkọ tó bá ń jẹ́ náà lè máa fi sí i. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe ń jẹ́ àáfà, àáfà yẹn ní ìsìn báyìí, torí pé bóyá ẹ mọ ọ̀rọ̀ tẹ́lẹ̀ fi replace ẹ̀ ní èdè Yorùbá, torí pé kò sí èdè fún ní Yorùbá tó bójúmu, ó lè fi sí àáfà láti máa fi ta àwọn èèyàn, which is 1,000. Ṣe ti understand? Allah kò ní orúkọ míì yàtọ̀ sí Allah. Allah is Allah látìgbà tí aláyé ti dáyé. So wọn kì í yí orúkọ padà, wọn kì í yí orúkọ ìlú padà. Ló fi jẹ́ pé gbogbo ibi tí a bá ti ń dé nínú Quran, Mecca, Mecca will always be Mecca, Medina will always be Medina. Gbogbo àwọn orúkọ àwọn ìlú yẹn àti orúkọ tí nǹkan téèyàn bá ń jẹ́, wọn kì í yí orúkọ padà. So àwọn nǹkan tẹ́ gbọ́dọ̀ kọ́ mọ́ nìyẹn la sọ pé ilé kéwú ilẹ̀ Yorùbá la wà yìí, tó dẹ̀ máa ṣí ẹ̀yìn tí ẹ bá jẹ́ àáfàá tẹ lọ lé kí ó tẹ́ pé kí ó nìkan lẹ ké ẹ ké àwọn ìtumọ̀ tó yẹ kẹ́ ẹ ké mọ́, àwọn máa ṣàwọn àlàyé yẹn fún yín lẹ́kùnrẹ́rẹ́ bí ayé ṣe ń bó ṣe ń move. So ibo gangan gan, ṣé ẹ ní àwọn ètò tẹ́ ti gbọ́ tí bàbá ms ṣe, tẹ́ wò pé bí wọ́n ṣe sọ kọ́ ló ṣe rí? Tẹ́ ẹ bá ní bóyá ẹ tí gbọ́ kankan rí, so ẹ ká bọ́ sí ètò tẹ́ ẹ bá ti gbọ́ kan rí, tẹ́ fẹ́ tẹ́ wò pé nǹkan tí wọ́n sọ ní ibẹ̀ yìí ò rí bẹ́ẹ̀. So now àǹfààní ti wà fún yín ká tó bọ́ sí ètò.
Mo ní Mo ti wà lórí program yìí, ó ti pẹ́.
Ẹ ṣeun.
So ti yé, tẹ́ bá wo under comment, mo ti comment dáadáa. So ti yé. So lórí àwọn ọ̀rọ̀ yẹn, ń sọ ọ̀rọ̀ kan fún yín tó correct yín, torí pé ẹ ní àgbọ́yé, ń sì correct yín.
Àfà Ẹ gbọ́ sí nǹkan tẹ́ ẹ gbọ́ láti àárọ̀.
Ṣùgbọ́n mo fẹ́ ẹ jẹ́ kí n correct yín ní ọ̀rọ̀ tẹ́ ẹ sọ. Ẹ jọ̀ọ́, ẹ ní pé kéwú, ilé kéwú, madrasa, ẹ máa gbọ́ ilé.
Àfà àfà Ọlọ́run ṣe kinní àrími ìráyè.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ má Ẹ má contradict, ẹ jẹ́ kí n
Irọ́ irọ́. Àwa rojọ́ níbi báyìí, ẹ understand? Nǹkan tí mo bá ti sọ tí ò bá ti yé yín, ẹ kúrò níbi bẹ̀. Àwọn òkè ń kàn máa lọ wájú, máa lọ sẹ́yìn. Tí yóò bá ti yé yín, ẹ bọ́ sí nǹkan tá à ń ṣe lórí ètò. Wèrè ló ń ṣe Islam.
Ó ti yé yín, ètò tá à ń ṣe nìyẹn, wèrè ló ń ṣe Islam. So kí ni nǹkan tí wọ́n sọ láti àárọ̀ tí tó rújú oníkẹ́ bá wa sọ? So gbogbo eléyìí tẹ́ ń sọ yẹ kò ní ìwà fún yẹn.
Ẹni Ọ̀rọ̀ pé wèrè ló ṣe Islam àkọ́kọ́ kì í sọ̀rọ̀ ọmọlúwàbí, ṣùgbọ́n mo fẹ́ sọ̀rọ̀ lórí àyà tẹ́ gbé síwájú yìí kẹ́ ní àgbọ́yé ń bẹ̀, torí pé sẹ́ẹ̀rí tí ń jẹ́ kèfèrí, àìní àgbọ́yé òun ní jẹ́ kèfèrí. Gbogbo ohun tí kèfèrí bá ń kà, wọn èyí ní àgbọ́yé lórí ẹ̀. So ẹ jẹ́ kí n sọ ọ̀rọ̀ fásì tí ẹ gbé sí ojú kínní, kí n gbé kí n sọ fún yín.
Alright, ẹ ṣeun.
Tọ́.
Kó tó di pé ẹni verse tó wà lójú screen yẹn, ọ̀rọ̀ kan ló dé ibẹ̀, so mo rò pé ọpẹ́ ti wà pẹ̀lú wa ti pẹ́, so kì í verse tó wà ẹ máa gbọ́.
No, Èmi ò.
Verse tó wà ní ojú screen yẹn, ọ̀rọ̀ kan ní àfáà kan bá dé ibẹ̀, ó ti yẹ, àfáà kan ló mú wá as ẹ̀rí. So tí ẹ bá ní nǹkan mìíràn tẹ́ fẹ́ sọ yàtọ̀ sí verse yìí, àfáà kan ló mú wá, ká bọ́ sétò dáadáa wo ni Islam mú wá sílẹ̀ Yorùbá tá àti ní tẹ́lẹ̀ gangan lè tò. So ẹ bá wa sọ yẹ kẹjẹ ká tẹ̀síwájú. Ẹ ṣeun.
Ṣe rí Islam gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe fi rán Anabi Muhammad sallallahu alayhi wa sallam, anabi kì í ṣe, ẹ máa gbọ́, anabi kì í ṣe, anabi kì í ṣe.
Ṣe gbọ́ mi ní cut in short, Allah ní kẹ́ máa ẹ ṣeun márùn.
Anabi Muhammad, so ó jẹ́ pé Ọlọ́run ọba rán sí gbogbo ayé ni, kò rán sẹ́nìkan sóyé, kò rán sí ẹnìkan, kò sì rán sí ìran kan, kò sì rán sí ìlú kan, gbogbo ayé pátápátá lọ́lọ́run ọba rán sí. Ṣé ń gbọ́ mi báyìí? Tọ̀.
Ṣe ẹ gbọ́
Nínú àǹfààní tí ànábì mú wá sóyé, tí Islam mú wá fún wa, àwọn àǹfààní tó mú wá fún wa, àkọ́kọ́ náà òun ni ìfẹ́ sóyé, ìfẹ́ pé nítorí pé kí ànábì tó dé, gbogbo ayé ti pín yẹ̀lẹ̀yẹ̀lẹ̀, kálukú wọ́n ń ṣe ẹlẹ́yàmẹ̀yà, bẹ́ẹ̀ sì ni wọ́n ń ṣe ẹlẹ́sìnmẹ̀sìn, ṣùgbọ́n Islam nìkan nínú gbogbo ẹ̀sìn lẹ́ni tó bá láròjinlẹ̀ tó bá wò, Islam tánàbí mú wá nìkan òun ló lè sọ gbogbo wa dẹyọ kan. Kí ló dé tó fi jẹ́ pé tá a bá kí ló dé tó fi jẹ́ pé tá a bá tá a bá ẹ mọ eléyìí ń jẹ́ àkọ́kọ́ ló fi lè jẹ́ pé bí example lórí àkọ́kọ́ ẹ̀rí ni pé kí ló dé tó jẹ́ pé tó a bá pe Haúsá, á pè Fílàní, tẹ́ bá rí gbìrà mùsùlùmí ẹlẹ́rú Fílàní, Tẹ́ bá rí kíníkà ẹlẹ́rú Lárúbáwá ní.
Ẹ já bọ́ sí number two àfà, ẹ já bọ́ sí number two. Ẹ ṣe number two àfà.
Islam ló sọ wọ́n dọyọ̀ kan. Tó ti yé, iṣẹ́ Islam náà àkọ́kọ́.
Number two.
Ẹlẹ́kejì ń bẹ, tó ti yé, Islam òun ni ẹ̀sìn kan tó ṣe wípé ní ó kọ́ wa tí ó bá wa sọ̀rọ̀ nípa àwọn nǹkan tó ti síwájú kí ànábì tó dé, àtàwọn nǹkan tó ti ń ṣẹlẹ̀ láyé ànábì, àtàwọn nǹkan tí ó padà máa ṣẹlẹ̀. Islam nìkan ló fi ìmọ̀ rẹ̀ mọ̀ wá tó jẹ́ ìmọ̀ sáyẹ́ǹsì. Kò sí ẹ̀sìn míì tó kọ́ wa nírú ẹ̀ sóyé, tá a sì confirm nínú àwọn Alukuran láwọn nǹkan tó jẹ́ pé ẹ̀tọ́ nínú ẹlẹ́kejì ni pé gbogbo àwọn nǹkan tí Alukuran sọ, gbogbo àwọn àǹfààní tá a bá tọ̀ ìkẹta ń bẹ sóyé, Islam òun ló sọ̀rọ̀ báwo ni a ṣe ń bára wa bá ṣe máa bára wa gbé lọ́kọláya nígbé lọ́kọláya sóyé. Islam nìkan ló kọ́ wa nírú ẹ̀. Islam nìkan ní ẹ̀sìn tí ó kọ́ wa ní bí èèyàn ṣe máa ń lo ayé tó fi jẹ́ pé ní àti àárọ̀, àtọ̀sán, àti alẹ́, àti àtúbọ̀tán èèyàn tí yóò fi dáa, téèyàn ò ní fọkànbalẹ̀. Islam nìkan ni sóyé. Islam nìkan ló sì so gbogbo ẹ.
Kí lẹ pé number four yẹn ná?
Mo ní Islam nìkan òun ní ẹ̀sìn tí ó kọ́ wa bí èèyàn ṣe ń lo ayé láti jẹ́ pé àti kékeré ẹni ní ẹ bá ti wà láàárọ̀, lọ́jọ́ àárọ̀, àtọjọ́ ọ̀sán, àtọjọ́ alẹ́, àti àtúbọ̀tán èèyàn tí yóò sì ní ìfọ̀kànbalẹ̀. Islam nìkan ni sóyè. Islam nìkan lẹ̀sìn tó kọ́ wa nírú ẹ̀, tó sì bá wa sọ bí èèyàn ṣe máa ń gbé ìgbésí ayé bẹ́ẹ̀ sóyè. Tọ̀ èyí tí ń sì karùn-ún nínú ẹ̀, Islam òun ló tún kọ́ wa, ló tún jẹ́ kí á tún mọ̀ pé bí èèyàn bá kú tán o, bí èèyàn ó tún lọ sí ẹ̀mí níbi èèyàn ó lọ ní jábọ̀ fún Ọlọ́run ọba o. Bí èèyàn bá fẹ́ rí ìyọ́nú Ọlọ́run níbẹ̀, Islam nìkan nìkan ni ó kọ́ wa bí èèyàn ṣe máa ń ṣe tí èèyàn ó fi rí ìyọ́nú Ọlọ́run ọba sóyè. Kò sí ẹ̀sìn míì tí ó sọ̀rọ̀ tó sọ wá bẹ́ẹ̀ tó yé ó tún kọ́ wa bẹ́ẹ̀.
Ẹ ṣe.
Tó ti yé.
Ẹ ṣe.
Mo ka márùn ojú márùn àmọ́ mo ka márùn máa fún yín.
Ẹ ṣeun. Ẹ̀yin náà, ẹ gbogbo nǹkan tẹ́ ẹ kà yí nísìnyí báyìí.
Ṣé kí n bọ́ sórí súrà yìí àsórí fásì?
Ẹ ṣe sùúrù bàbá yìí. Ah, ah, ẹ ṣe sùúrù Náà.
Ó yá, ó yá. Ó yá, mo ṣe sùúrù, ẹ̀yà mo dá yín lọ.
Ẹ sọ pé Islam mú ìfẹ́ wá, so ká mọ nífẹ̀ẹ́ ara wa.
So ṣe lè sọ bí tí Muhammadu tó ti wùwà ìfẹ́ tó fi sọ pé tó fi jẹ́ pé òun ló mu wá, Muhammadu tó ti wùwà rẹ̀, ẹni tó ṣàmú nǹkan wá máa wùwà ẹ̀, ìwà ìfẹ́ yẹ ṣe fún wa lẹ́rìí bí Islam ṣe mú ìfẹ́ yẹ wá.
Ṣe rí ẹ lórí ẹ̀, tẹ bá fẹ́ gbọ́ àgbọ́yé, ẹ farabalẹ̀, ẹ tẹ́tí, ẹ sì sí làákàyè sílẹ̀ lẹ́fi rí àgbọ́yé mi o. Ẹ má lọ́rọ̀ mi pọ̀, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Ṣe fẹ́ bẹ́ẹ̀ fẹ́ kẹ́kọ̀ọ́ ni, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Ṣe rí ẹ lórí pé ọ̀rọ̀ ìfẹ́, mo sọ pé Islam nìkan ló sọ gbogbo wa papọ̀ di ẹyọ kan. Ó ti ń jẹ́ ìfẹ́ yẹn tí mo sọ nìyẹn, pé Islam nìkan ló sọ gbogbo ìran papọ̀ di ẹyọ kan, tí ò sí ẹ̀sìn míì tó sọ ìran di papọ̀ di ẹyọ kan. Nítorí pé ní Yorùbá sọ pé Yorùbá ò lọ́lọ́run kan gan, àwọn eléégún gan ò sọ̀rí wọn sọ̀rí ológun.
Àfà.
Àwọn ológun sọ̀rí ọlọ́sùn.
Àfà, ẹ̀ hold on.
Ṣùgbọ́n Islam ló lè sọ gbogbo wa dẹyọ kan.
Àní ẹ̀ hold on.
Tó ti Pé
Àfà. Tá a bá tí n bá ní kẹ́ ẹ fún wa ní ẹ̀rí, ẹ máa gbọ́, tí n bá ní kẹ́ ẹ fún mi ní ẹ̀rí nǹkan ẹ ṣe sùúrù. Tí n bá ní kẹ́ ẹ fún mi Ẹ ṣe sùúrù, àfà.
Ó yé, mò ń gbọ́.
Tí n bá ní kẹ́ ẹ fún mi ní ẹ̀rí nǹkan tí nǹkan tẹ́ ẹ sọ sóye ibi táwọn ẹbí ti ṣe àwọn nǹkan yẹ, bóyá Kùránì bá fún mi o, bóyá àdìtì ni o, tẹ́ bá fẹ́ mẹ́rin yín wá, ẹ filẹ̀ Yorùbá lẹ̀. Gẹ́gẹ́ bí mo sọ fún yín pé ọ̀rọ̀ tá à ń treat níbí báyìí, Quran, hadith, Islam as a whole, ilẹ̀ Arab tí nǹkan yẹn tó ti wá, ó ní ká máa fi treat nǹkan tá à ń treat. Ẹ filẹ̀ Yorùbá, ẹ filẹ̀ outside the nǹkan tẹ̀ ń fún wa as ẹ̀rí. So ẹ̀rí nǹkan yẹn ni kẹ́ ẹ fún mi báyìí. Ẹ tẹ́ bá fẹ́ sọ story, ẹ jẹ́ ká mọ̀ pé ọ̀gá Adeleke o, mo fẹ́ ṣe sọ story díẹ̀. So a sọ fún yín pé àyè story wà o, kò sáyé ẹ̀rí lámìdí.
Ó yẹ, ẹ jẹ́ kí n fún yín lẹ́rìí nínú àwọn companion ànábì tí ànábì kó jọ, tí gbogbo wọn jọ ṣe Islam, sótìyé, tí gbogbo wọn jọ ṣe Islam. Nínú wọn, a rí Jew nínú wọn, a rí àwọn tó jẹ́ pé ní Áfíríkà gan ni wọ́n, aláwọ̀ dúdú ni wọ́n, bí àwọn Bilal àtàwọn míì náà bẹ́ẹ̀, láwọn tí ànábì rà kúrò lẹ́rú, tí wọ́n di mùsùlùmí, tí wọ́n jọ ṣẹ̀sìn papọ̀.
Àyè fún wa lẹ́rìí, àbá sórí ilẹ̀ ṣe sọ.
Ẹ̀rí náà ẹ̀rí mò ń fún yín yìí.
Ọ̀rọ̀ orí ilẹ̀ ń sọ sẹ́rí ẹ̀rí.
Àná, ọ̀rọ̀ orí kọ́, ọ̀rọ̀ orí kọ́, ọ̀rọ̀ orí kọ́. Ẹ lọ search, kẹ ẹ search Bilal ẹ.
Àfà.
Bilal, ẹ mọ̀ pa aláwọ̀ dúdú ni, ọmọ Gabon ní báyìí.
Àfà. Àfà, àfà.
Tó yé.
Ẹ ṣe sùúrù. Ẹni pé ànábì ra kinní kan lẹ́rú, kinní kan, iye ò kí ń ṣe ìfẹ́. Ẹ understand nǹkan tẹ́mi sọ fún yín báyìí ni pé ẹ̀rí bóyá àdìtì ni o.
Ó rà kúrò lẹ́rú, ó bọ́kùn ẹrú lọ́rùn rẹ̀, mò ń sọ fún yín, ó rà kúrò lẹ́rú, ó sọ di mùsùlùmí.
Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́.
Tí mò ń sọ fún yín bẹ́ẹ̀ ni pé Bilal, pé Bilal tí mò ń gbìyànjú láti sọ fún yín ni pé aláwọ̀ dúdú ni.
Ẹ máa gbọ́, àfà.
Ẹ̀sìn títí yóò gba.
Àní ẹ máa gbọ́ sẹ́, àfà. Ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ fún yín.
Ó yá.
Ẹ máa wò, tí máa fún yín pé ànábì ó ti ya wèrè rí. Ẹ bá ní kí n mẹ́rìí wá, màá ní ẹ lọ wọnú Bukhari, ẹ lọ wọnú Sunan Nasa, báyìí báyìí báyìí, a lè tún máa gbé ẹ̀rí wá sójú screen. Nǹkan tó ń pè lẹ́rìí nìyẹn. Tí n bá ní pé wọ́n ní nínú kinní kan, ànábì ó gbọmọ, ó gba ìyàwó ọmọ tó gbàtọ̀, màá ní kí ẹ lọ wọnú Quran báyìí báyìí báyìí, ibẹ̀ ló wà, àdẹ̀jọ́ máa kà á. Ṣe ti understand? Ẹ̀rí tẹ̀yìn sọ yìí, inú àdìtì wo, tẹ̀síìrì wo, Quran verse wo ló wà? Ó ní kí ẹ fún wa, àáfà, ẹ ṣe.
Mò ń sọ fún yín pé lára àwọn companion ànábì ni àwọn yẹn tí mò ń sọ fún yín, tí mò ń ṣàlàyé fún yín. Ẹ sọ fún yín, ẹ ń béèrè lọ́wọ́ mi pé kí ni, báwo ni ànábì ṣe sọ àwọn gbogbo èèyàn di ẹyọ kan. Mò ń sì ń sọ fún yín. So ẹ ń sọ, ẹ ń wọ́ mi lọ rádaràda. Ẹ farabalẹ̀, ẹ ní àgbọ́yé àlàyé mi mò ń sọ, èmi mò ń ṣàlàyé fún yín. So ti yé.
Àfà, àfà.
Ee.
Ṣé ní ìsìn báyìí, ṣé kò sí àdìtì yẹ kémi wulẹ̀, kémi mú ẹ̀rí tèmi wá, kémi ràn yín lọ́wọ́?
Ṣe rí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, ẹ bẹ́ẹ̀ mi ṣe wà yìí, Islamically, ànábì ò gba àdìsí wa àkọ́kọ́. Tó yé.
Quran wa ńkọ́?
Alukoran ni ànábì mú wá.
So ẹ̀yin ò gbà àdìtì gbọ́n ti yín, àbí?
Mo gbà àwọn àdìsí tí mo gbàgbọ́, mo gbà á gbọ́, só ti yé. Ṣùgbọ́n àdìsí báwo bí àdìsí ṣe wà yẹn, a ní àdìsí tó jẹ́ pé ó wà dọ̀íf, àti láwọn tó jẹ́ pé a gbà wọlé àtàwọn tí a gbà wọlé.
Yes, sir.
So àdìsí
Dákẹ́ ní sùúrù jàre, jẹ́ kan sọ̀rọ̀ sórí tó ń bẹ sọ̀rọ̀ yìí.
Bẹ́yìn ṣe wà yìí.
Ẹ tó bá sọ̀rọ̀ yìí, wọ́n ti kọ́ bọ́ ọlọ́pọ̀lọ́ ní kò ní kò gbádùn.
Ta ni ń sọ̀rọ̀ yẹn?
So ẹ ṣeun, bàbá.
Ṣé ń gbọ́ báyìí? Ẹ jẹ́ ká bọ́ só nǹkan tó mé Ṣe rí nǹkan tó mẹ́mi wá sókè yìí?
ẹ ṣe sùúrù. Ẹ já wọnú Ẹ jẹ́ ká wọnú Quran, àfa, ẹ ṣe sùúrù.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ nǹkan.
A máa ṣí Quran verse kan tó lè sọ pé ànábì ló mú ó mú fẹ́ wá ká máa bára wa ṣe. Ànábì bá àwọn Júù ṣe, so ó ṣe kinní kan, ó ṣe bá, ó ṣàwo. Ẹ ti sọ. Èmi máa mú bí ẹ̀rí bíi mẹ́ta wá nísìn, bíi mẹ́ta sí mẹ́rin lèmi máa mú wá.
Tẹ́mi sọ fún yín pé ànábì o, nǹkan tó tiẹ̀ jọmọ́ ìfẹ́, ó kórìíra ẹ̀ gan. Màá kọ́ mú wá nínú Quran. So ṣé ẹni Quran lẹ́gbẹ̀ẹ́ yín bẹ̀ yẹn, àfà?
Ọ̀gá, sọ ṣé ẹ fẹ́ gbọ́ ọ̀rọ̀ tí mò ń sọ yìí?
Ní à
Fáàsì tí mò ń wò lójú kínní òun ló mèmí wá bí.
Àfà.
Ẹ jẹ́ kí n bá yín sọ̀rọ̀ lórí fáàsì.
Àní àní nǹkan tó wà lójú, mo ti sọ fún yín lẹ́ẹ̀kan pé nǹkan tó wà lójú screen yẹn, àáfàá kan ló bá wọn débẹ̀.
Síbẹ̀ ẹ̀yin lẹ gbé síbẹ̀.
Ṣé ẹ fìyẹ́ lẹ̀ yẹ kọ́ làwọn treat wèrè ló ń ṣe Islam là ń treat lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ti understand? Ẹ dẹ̀ ti fún wa ní dáadáa márùn tí ẹ sọ pé Islam mú wa. Ọ̀rọ̀ ìfẹ́ yẹn la wá fẹ́ treat ní ìsìn. A ní kẹ́ ẹ fún wa lẹ́rìí, ẹ̀ ń sọ̀tàn, ìtàn tẹ́ ń sọ fún wa. Ẹ wá ẹ wá ṣe sùúrù.
Ẹ nínú ìtàn náà lẹ̀rí ó ti wà.
Ẹ ṣe sùúrù. Tẹ́ yóò bá lẹ́rìí, tẹ́ ẹ bá ti lẹ́rìí ìtàn tí ẹ yẹ fún wa lẹ́rìí nínú àdí tàbí nínú Quran.
Nínú ìtàn náà lẹ̀rí ó ti wà. Nínú ìtàn náà lẹ̀rí ó ti wà.
So ẹ ṣe.
Mò ń ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ ṣé mo bá ẹ nígbàgbọ́ sínú Alukuran?
Bẹ́ẹ̀ ni.
Ẹ sì nígbàgbọ́ sí hadith?
Ẹ fún wa ní Quran àtàdí tiẹ̀ rí, ẹ má rò mí lẹ́jọ́, àfa. Ah.
Ṣé ẹ ní ìgbàgbọ́ sí Alukuran? Nǹkan tẹ́ ẹ nígbàgbọ́ sí, tẹ́ ẹ ní kíyàn máa mú ẹ̀rí wá fún yín nínú ẹ̀, ẹ lè gbà.
Àfa, ṣe ẹlẹ́rìí àbẹ́ ẹlẹ́rìí?
Ẹ lè gbà. Só ti yé?
Ṣe ẹlẹ́rìí àbẹ́ ẹlẹ́rìí? Ẹ sọ̀rọ̀ ká dẹ̀ tẹ̀síwájú. Tẹ́ bá lẹ́rìí, kémi gbẹ́rìí jáde. Ṣe ẹlẹ́rìí àbẹ́ ẹlẹ́rìí?
Ẹgbẹ́ rí yín jáde.
Àyíkẹ́ máa sọ láti ẹ̀kan nìyẹn pé mi ì lẹ́rìí ẹ̀ máa sọ pé ká má bínú kò lé.
Mo ní ẹ̀rí, ṣùgbọ́n gèfèrí ni yín, ẹ máa ń kó síyàn lẹ́nu ni. Só ti yé?
Ní eléyìí tẹ́ ń sọ ìtàn látẹ̀ ẹ̀kan, ta ní kí ẹ mẹ́rìí wá tẹ̀ ń narrate story. Big Joe ṣe wà bẹ́ẹ̀, ẹ bá gbé Quran 5 verse 51.
Bọ̀ ìgbà tẹ́ fẹ́ rojọ́ ẹ̀ rántí.
Kèfèrí ni yín, ẹ máa ń kó síyàn lẹ́nu ni. So ẹ bí ẹ ṣe wà yìí, mi ò lè ẹ sọ ó yẹ sọ.
Àáfàá, ṣe àmọ́ pé àwọn mùsùlùmí wà náà tó fẹ́ gbọ́ nǹkan tẹ́ fẹ́ sọ, ẹ kàn máa tanra yín jẹ.
Ẹ tara yín
Búlẹ̀ ní kí n gbé wá sà ṣe é kí mi.
Wá kó lo Quran 5 verse 51.
Mi kàn lè mú ẹ̀rí sílẹ̀ fún yín bá tó ti yé, Torí mo ti mọ irú èèyàn tẹ́ ẹ jẹ́.
Quran 5 verse 51, okay. Ah, ẹ̀ẹ́dẹ̀ pa máìkì yẹn jọ.
Àfà ní Muhammadu bá wọn Júù ṣe nígbà ayé ẹ̀, ó bá wọn Júù àti Christian ṣe. Báwo ló ṣe bá wọn ṣe?
Ó dà pé fóònù mi ti ń mu gbówó ààrẹ, Ọlọ́run ṣàánú.
Àìmọye àwọn Nàsárà, àìmọye àwọn Yahudi tí wọ́n gbà Islam, tí wọ́n join Islam Lójú ayé ànábì, tí wọ́n gbà Islam, tí wọ́n àtàwọn ànábì jọ sí.
Àáfàá yìí.
Tó ti yé? Àìmọye àwọn Yahudi, àìmọye àwọn Nàsárà.
Ànábì yọ ọ̀bẹ sí wọn lọ́rùn kan tó gbà á ni ẹ̀ka bíi.
Ó yọ ìwọ rẹ̀ àdá, kí ni ìwọ mọ̀? Ìwọ tó mọ̀ wíká wọ́n lọ sọ ọ̀rọ̀.
Àáfàá, ìjọ, ẹ má bú mi o, èmi máa ń bú yàn, tẹ́ bá bú mi, máa bú yín o.
Ọ̀rẹ́, ṣé mo ní ọmọ ìbùnmi dákun? Ṣé bẹ́ẹ̀ mọ̀ ń bú yẹn náà ní sẹ́ lójú tì mí.
Ẹ má bú mi so ẹ kà
Àfà, ẹ bá wa ka kíní yìí, ẹ má bú èbú ń bì báyìí. Ẹ kà sókè, àgbọ̀ yín látẹ̀kan, ẹ kà sókè.
Àáfàá, àbíkẹ́dẹ̀ sí lọ́dọ̀ yín, Quran 5 verse 51.
Mò ń gbọ́ yín, mò ń gbọ́, mo fẹ́ wò náà ni. Só ti yé bá?
Okay sir.
Ṣe rí nǹkan tí ó mú àyà yìí wá?
Àáfàá, ṣẹ́rí, ẹ má ka kinní yẹn sínú, ẹ kà á síta ká gbọ́ nǹkan tẹ́ ẹ
Mò ń kà fún yín náà ni, òun náà mo fẹ́ kà yé. Ẹ ní sùúrù, ìyá yìí, ẹ ní sùúrù.
Ok ó yẹ Ok sir.
Ó ní yá ayyuha nasu, ó ní ó believer, yá ayyuha allazina amanu, ó ní ó believers, la tattakhidhu liyahudu wa nasara, liyahuda wa nasara. Ó wá sọ pé mọ́ bá àwọn, ẹ má ṣe bá àwọn Yahudi àtàwọn Nasara ṣe. Wọ́n sọ pé they are guardians of each other, pé àwọn ara wọn ni wọ́n jọ máa ń ṣọ́ra wọn. So ti yé? Wọ́n jọ máa ń wà pẹ̀lú ara wọn ni, wọ́n jọ ń bára wọn ṣe ni. So whosoever be counted, whoever does, pẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀, so will be counted as one of them. Surely Allah does not guide the wrongdoing people. So nǹkan tí ó mú àyà yìí wá, so ti yé? Nǹkan tó mú àyà yìí wá ló ẹ máa gbọ́ nǹkan tó mú àyà yìí wá.
Àfà, ẹ ṣe. Àti ní ẹ ṣàlàyé, àfà, a sì ní ẹ kẹkẹ akíní lásán ni.
Ṣé ó yá.
Ẹ̀yin sọ pé Muhammadu wípé Islam ní ká máa bá àwọn Yẹ̀wùdí àti kíní kan ṣe àti Nàsárà.
Ẹ jẹ́ kí n ṣàlàyé rẹ̀ fún yín, kò yé yín ni.
Now Ẹ má worry, a ní tẹ̀síìrì ẹ̀ náà.
Ah, ah, no, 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 no. Ẹ jẹ́ kí n ṣàlàyé rẹ̀ fún yín, kò yé yín ni.
Àfà àfà.
Só ti yé bá?
Sheik mi, ẹ jẹ́ kí àáfàá ṣàlàyé ká rírọ́ tó fẹ́ múlẹ̀.
Ẹ̀hẹ́n. Ṣé mọ̀ pé the same Quran, nínú rẹ̀ náà ni Ọlọ́run tún ti sọ pé ẹ pé nínú àwọn tá a lè fẹ́, só ti yé? Ó ní ẹ lè fẹ́ Yahudi, ẹ lè fẹ́ dípà lè
Ẹ ní sùúrù sà. Àáfàá, ẹ má lọ bẹ̀ yẹn.
Ẹ dúró sí Quran 5 verse 51. Ẹ ṣàlàyé.
No, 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 No.
Ẹ ní sùúrù sà.
Òun náà ní ṣàlàyé fún yín.
Ẹ jẹ́ kí àlàyé yín, ẹ ní sùúrù sà, ẹ jẹ́ kí àlàyé yín kó dúró lórí ibi tá a dúró sí. Ibi tẹ́ ẹ̀ ń lọ yẹn, another topic nìyẹn. Ẹ dúró lórí bí ẹ ṣé.
Ìyá Ìyá, mi ń ṣe èmi tẹ́ ń bá sọ̀rọ̀ yìí, mi ń ṣe òmùgọ̀. Tí mo bá sọ̀rọ̀ kan, ẹ̀ ní kí n mú ẹ̀ Tí mo bá sọ̀rọ̀ kan, ẹ̀ ní kí n mú ẹ̀rí kan wá.
Àwa náà à ń ṣe òpònú.
Tí mo bá fẹ́ ṣàlàyé, tí mo bá fẹ́ mú ẹ̀rí wá, ẹ̀ sọ fún mi ò fẹ́ kí n mú ẹ̀rí wá fún yín lákọ̀ọ́kọ́ tó ti yé.
Ẹ ẹ ṣàlàyé nǹkan tẹ́ ẹ kà yìí náà.
Ẹ̀hẹ́n, nínú àlàyé tí mo wá fẹ́ sí náà, mo tún fẹ́ mú ẹ̀rí wá fún yín. Sẹ́wọ̀n pé Quran náà ló sọ pé nínú àwọn tá a lè fẹ́, tá a lè bá ṣe náà ní Yahudi àti Nasara wà tọ̀ nínú níbí báyìí ń sìn báyìí pé ẹ má ṣe bá wọn ṣe nígbà ogun ni. Só ti yé? Ní ìgbà Rárá, ní àsìkò àsìkò ìgbà tí ogun
Ogun wo ló ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn? Ẹ ní sùúrù. Ṣẹ́rí ogun tẹ́ máa ń dìrọ̀ mọ́dà ìpa alẹ́ la máa yanjú ẹ̀. So ogun wo ló ṣẹlẹ̀ táyà ìfisọ̀kalẹ̀ sà? Ẹ ní èmọ̀ ogun yẹn. Ẹ fún mi lórúkọ ogun tó ṣẹlẹ̀ tí àyà ìfisọ̀kalẹ̀ àti pé kí ló fa ogun yẹn.
Ṣe rí àkọ́kọ́ náà.
Ẹ ní sùúrù sà. Ẹ ló sà, kí lorúkọ ogun tó ṣẹlẹ̀ tí àyà ìfisọ̀kalẹ̀ àti pé kí ló fa ogun?
Ẹ mò ń gbọ́. It's not on particular war. Só ti yé? Kì í ṣe ọ̀rọ̀ ẹni ọ̀rọ̀ pé bóyá ogun kan.
Ẹ ní sùúrù sà.
Ẹ mọ̀ ṣe ṣe ń gbọ́ mi?
Ẹ ní sùúrù sà. Ogun wo ló ṣẹlẹ̀?
Ṣe ń gbọ́ mi? Ẹ mọ̀ gbọ́, ẹ mọ̀ gbọ́.
Ogun wo ló ṣẹlẹ̀ tí àyà ìfisọ̀kalẹ̀?
Lórí ọ̀rọ̀ Lórí ọ̀rọ̀ yìí, kì í ṣe ọ̀rọ̀ pé ogun kan ló ṣẹlẹ̀, kì í sì ṣe lásìkò ìgbà tí wọ́n ń jagun. Só ti yé?
Wàhálà.
Ẹ ṣe ń gbọ́ mi báyìí? Kì í ṣe lásìkò ìgbà tí wọ́n ń ja ogun kan pàtó ni ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀.
Ms. Ẹ
Só ti yé?
Kò tún ṣègbà ogun mọ́, àbí?
Ṣùgbọ́n Ah, mò ń sọ fún yín pé nígbà ogun, kì í ṣe lójú ogun. Mò ń sọ fún yín, ẹ ń sọ fún mi pé ní ogun wo ló ṣẹlẹ̀?
Ok, ìgbà ìgbà ogun ok, ogun yẹn fẹ́ ṣẹlẹ̀, ogun wo ló fẹ́ ṣẹlẹ̀ ńgbà yẹn?
Kì í ṣe kì í Ṣé èmi tẹ́ ń bá sọ̀rọ̀ yìí, ṣe mi ń ṣe òpònú? Orí mi sì pé Só ti yé báyìí?
Àwa náà kì í ṣe ọ̀dẹ̀ la fi ń béèrè lọ́wọ́ yín. A fẹ́ yànnà náà kan tẹ̀ ń sọ. Ṣé mọ̀ pé ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀ sí, ẹni sùúrù, ẹ mọ̀ nǹkan tẹ̀ ń sọ lẹ fi ń sọ.
Só ti yé báyìí?
So àwa náà fẹ́ kọ́ nǹkan yẹn lọ́dọ̀ yín.
ọmọ so ọmọ
So now nísìn, ogun wo ló ṣẹlẹ̀? Ẹni sùúrù, ṣé mọ̀ pé number one, àwọn ogun kan wà táwọn àmọ̀tánà bíi tó lòún jà, ìjẹgunjalè, gbogbo ẹ̀. So ẹ bá wa name. Ṣé mọ̀ pé ẹ mọ àwọn oríṣiríṣi ogun tó ṣẹlẹ̀, kì í ṣe ẹyọ̀kan lànà bíi jà. So ó particular ogun wo ló ṣẹlẹ̀ tí àyà yìí fi sọ̀kalẹ̀? Ẹ ṣé. Àti pé kí ló fa ogun yẹn?
Ṣé ẹ wá ń gbọ́ mi báyìí? Ṣé ẹ ń gbọ́ mi báyìí? Ọmọ Yorùbá òun gan òun jọ ni wá, a sì jọ a sì jọ gbọ́ èdè yìí.
Rárá. A kì í ṣe ń jọ ọmọ Yorùbá. Ẹ fi ìṣọ́ ọmọ Yorùbá sílẹ̀. Ogun wo ló ṣẹlẹ̀ tí àyà fi sọ̀kalẹ̀?
Ah, no, no, no. Ṣé ẹ fẹ́ kí n sọ̀rọ̀ kẹ́ ẹ sì mi gbọ́ ọ̀rọ̀ lẹ́nu mi? Só ti yé? Ẹ̀hẹ́n. Yorùbá tẹ́ ń bá sọ̀rọ̀ yìí, mi ń ṣe ọ̀rọ̀, mi ń ṣẹni tẹ́ mọ̀ ti ọ̀rọ̀ sí lẹ́nu.
Bàbá.
Tó ti yé?
Mi ì tọ̀rọ̀ sí yín lẹ́nu.
Ẹ̀hẹ́n. Ah, no, no, mi ì tiẹ̀ nígbà
Ẹ ní pé ogun kan ṣẹlẹ̀. Ẹ ló sà, ẹ ní ogun kan ṣẹlẹ̀ ní àyà ìfisọ̀kalẹ̀.
Mi ì sọ fún yín pé ogun kan, mi ì sọ fún yín pé ogun kan, mi ì sọ fún yín pé ogun kan ṣẹlẹ̀ pàtó nísìn.
Ok, mi ì sọ pé ẹ parọ́. Ẹ parọ́, ẹ parọ́ sí náà, but ẹ fún wa ogun wo ló ṣẹlẹ̀?
Mi ì sọ fún yín pé ogun kan ṣẹlẹ̀ pàtó. Só ti yé? Mi ì sọ fún yín pé ogun kan ló ṣẹlẹ̀ pàtó. Mò ń sọ fún yín pé lásìkò ẹ ṣé ẹ ṣé ẹ ẹ ẹ tẹ bá ẹ fi ara balẹ̀ ẹ.
Lásìkò ẹ ní lásìkò ogun, lásìkò ogun wo?
Mi ì sọ fún yín pé lójú ogun. Só ti yé? Kò ẹ ní gbogbo ìgbà tí
Ok, kí lẹ sọ? Bóyá ó yá, ẹ ṣe máa kó ọ̀rọ̀ yín jẹ kẹ wá tún sọ.
Mi ì kó jẹ láyé. Mò ń sọ fún yín pé ní ìgbà ogun ní gbogbo ìgbà tí ànábì fi ṣe àwọn Yahoo, àwọn kèfèrí, ká má sọ̀rọ̀ pé bóyá Yahudi àti Nọ̀sọ́rà kọ́, àwọn kèfèrí.
Ok, ó yẹ sọ, ó yẹ tún sọ.
Só ti yé? Àwọn kèfèrí gbogbo wọn Títí Títí ẹ gbogbo àwọn tó jẹ́ tí wọ́n jẹ́ ẹlẹ́sìn míì náà ni.
Àwọn kèfèrí wo? Kèfèrí bo? Ṣé ká gbé sábàbù, ṣe ní sábàbù nùzù àyà àbẹ́yìn kan ṣe àbẹ́yìn kan kà látòrí ọpọlọ tí yín?
Só ti yé? Ẹ ẹ má ẹ jẹ́ ìyá yìí, àlọ́ lè máa kó sí mi lẹ́nu sẹ́. Só ti yé? Ó farabalẹ̀, ó gbọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ tó bá fẹ́ understand mi.
Ẹ̀yin lẹ máa farabalẹ̀ tẹ́ máa gba kéwú lọ́wọ́ wa.
Ẹ̀hẹ́n, ẹ̀ mi èmi èmi mi ń ṣẹni tí mi ń ṣẹni tó
Èmi máa èmi máa kọ́ yín ní kéwú bíbá tẹ́ ẹ̀ bá mọ̀. Èmi máa kọ́ yín ní Lárúbáwá, mo máa kọ́ yín.
Mi ń ṣẹni tẹ́mọ̀ tí ọ̀rọ̀ sí lẹ́nu. Só ti yé?
Ọmọ tó ṣẹlẹ̀ hold on,
Ms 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 ẹ já fún ẹ bọ́lẹ̀.
James Akókó fẹ́ sọ̀rọ̀ ni.
Ms, ẹ já fún ẹ bọ́lẹ̀, ẹ já wọn bọ́lẹ̀.
Kájà ẹ mo ti mọ̀ pé mo ti mọ̀ pé ní fẹ́ gbọ́, mo ti mọ̀ pé ní fẹ́ gbọ́ ọ̀rọ̀.
Ẹ hold on, ẹ hold on, hold on, hold on. Bí ṣe tó ń bá sọ̀rọ̀ yìí, olórí burúkú number one ni, kò ní ìpínlẹ̀ ìjà bọ́lẹ̀.
Ẹ
Ní ìpínlẹ̀ yóò mọ tó ń ṣe iṣẹ́ tó ń wá tó sọ̀rọ̀ yìí, ọpọlọ ẹ̀ tí ọpọlọ ọmọ Fúlàní ọpọlọ yìí dànù.
Wọ́n ní ogun ìjàpá mẹ́ta ló ṣẹlẹ̀.
Orí ẹ̀ ti dàrú. Orí ẹ̀ ti dàrú.
Ó ní ogun ìjàpá mẹ́ta ló ṣẹlẹ̀.
Ó ní bàbá ẹ̀ tí àwọn Yorùbá sọ̀rọ̀ Ayé àwọn tó bí ẹ ò ní dáa, wọn ò ní jèrè, ò ní jèrè ayé.
Orí ẹ̀ ti dàrú.
Ọmọ tó ń bá sọ̀rọ̀
Bàbá ẹ jọ̀ọ́.
Àlọ́ ò ní jèrè ayé, wọn ò ní jèrè ẹ.
Ó ti yá wèrè.
Bàbá tó bí ẹgún ò tiẹ̀ lè jèrè nù.
Bàbá ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ọpọlọ wọn ti lọ.
Gbogbo lé. Àṣírí àlá àáfàá ìṣe sùúrù.
Tí ẹ bá fẹ́ ṣàlàyé ọ̀rọ̀, ẹ mọ̀ sọ fún yàn pé
Ẹ̀mí ò tiẹ̀ ń parọ́, ẹ nílò láti parọ́, gbogbo ayé ń gbọ́ yín.
Ẹ jẹ́ kí n ẹ jẹ́ kí n ṣàlàyé àyà yìí fún yín, kò yé.
Ṣé rí ṣé mo kọ́ tẹ́ sọ yìí, àwọn ọmọ yín sì máa gbọ́ lẹ́yìn wa ọ̀la, wọn mọ̀ pé
Àáfàá ìṣe sùúrù náà.
Ẹ ní làákàyè.
àdáàdì wa ló pa dúró rọ̀ yìí.
Ẹ jẹ́ ẹ jẹ́ kí n ṣàlàyé àyà yìí fún yín, kí n sì mú ẹ̀rí wá fún yín.
Àáfàá Àáfàá, ẹ dúró, ẹ mú tìǹà, ẹ mú tìǹà, ẹ mú tẹ, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ mú tìǹà, ẹ ṣe.
Ẹ gbọ́.
Ẹ ṣe. So now, àṣírí àfa àti tú bíbí olùtú àṣírí àfa pẹ̀lú Quran 5 verse 51. So ẹ jẹ́ ká kà á, màá á kà tẹ̀síìrì ìdí táyà yẹn fi sọ̀kalẹ̀. Àfa àkọ́kọ́, wọ́n kọ́kọ́ sálọ síbi ojú ogun. So ní ìsìn báyìí, ẹ ṣe sùúrù, àfa.
Ẹ jẹ́
Ah, ah.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Tó yẹ kẹ́ pa mic yín, kẹ́ máa gba kéwù àfà, kẹ́ máa kọ ọ̀kan sílẹ̀.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ só ti yé wa.
Ó yẹ kẹ́ Ta ló òkè?
Ẹgbẹ́ àyà yìí sókè.
Ṣé èmi òkè? Ẹ pa mic yín, àfà. Tẹ́ bá padà tán mic, máa já yín sí sẹ̀mísẹ́mì ni o. Ó ní believers.
Mi ò ní kọ́ mọ́ ìjà So mọ̀ pé bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nù mí.
Àní ẹ ṣe sùúrù, àfa, ìjà katiwa tán náà. Ẹ má àtẹ̀kẹ́lẹ̀ tí ń pòyì pé ogun ni ẹ ti sọ pé kì í ṣogun, àwọn ò bá yín jiyàn, ẹ ti understand. Ẹ jẹ́ káwa náà kà.
Àlọ́mọ Yorùbá.
Àní ẹ ṣe sùúrù, àfa, ẹ ṣe sùúrù.
Ọmọ Yorùbá jọ ní gbogbo wa, tó ti yé.
Ọmọ Yorùbá jọ ní gbogbo ẹ̀yin wọn lẹ́jọ́ ṣọmọ Yorùbá.
Ẹ gbé sókè.
Èmi ò bá yín ṣọmọ Yorùbá òṣì o. Ọmọ Yorùbá tìrìn tẹ̀ ṣe kiri.
Bíbí, ẹ gbé sókè.
Ó yẹ gbé sókè.
Àwọn bàbá tí ń lẹ́lẹ́.
Ẹ gbé sókè, Big Joe.
Bàbá ẹ̀ ti fẹ́ jàgbá torí pọ́ká ti fó. Ó ní "O believers."
Ẹni tí mo wá bí mẹ́rin sí márùn ni. Ah, ó yá o.
O believers,
Ẹ̀yin mùsùlùmí,
take neither Jew or Christian as guidance.
Ẹ má ṣe mú Júù àti Kírísítẹ́nì lọ́rẹ̀ẹ́ o.
They are the guidance of each other.
Àwọn ni ọ̀rẹ́ ara wọn.
Whoever does so will be counted as one of them.
Ẹnikẹ́ni nínú yín tó bá fi lè mú wọn lọ́rẹ̀ẹ́ o, ó ti dára wọn nìyẹn o.
And Allah do not guide the wrongdoing people.
Allah sì ti sọ pé àwọn Júù àti Kírísítẹ́nì ìṣìnà ni wọ́n, kò dẹ̀ kí ń tọ́ wọn sọ́nà. So now, Tefsir Ibn Kathir lélẹ̀ báyìí, Big Joe, ẹ gbé sókè.
Okay. Only the prohibition of taking the Jew and Christian are enemy of Islam as friend.
Òfin tó dínà láti máa mú Júù àti Kírísítẹ́nì lọ́rẹ̀ẹ́ nínú Islam olóṣọ̀kalẹ̀ báyìí pé
Allah forbid his believing servant from taking the Jews and Christians as friends.
Allah ó ti fi òpin sí o láti jẹ́ kí àwọn mùsùlùmí tó ń tẹ̀lé Allah àti Muhammadu kán máa mú Júù àti Kírísítẹ́nì lọ́rẹ̀ẹ́.
Because they are the enemy of Islam.
Torí pé ọ̀tá Islam ni wọ́n jẹ́ o.
Ayé Allah, ayé Allah ò ní dáa.
Ẹ̀rín ẹ̀rín gan ti ń pa mí sí kàkàkùkà and his people.
Allah ò ní jèrè, kò ní ṣoríire.
Àti àwọn èèyàn rẹ̀.
May Allah curse them. Allah, they stated that they are friend of each other.
Allah ti ṣépè fún wọn o. Allah sọ wípé àwọn ni ọ̀rẹ́ ara wọn.
And have given a warning threatening to those who do this.
Allah sì sọ pé ẹni tó bá ti mú wọn lọ́rẹ̀ẹ́, Allah ó ti dúnkokò mọ́ wọn o.
Take it tẹ̀síwájú.
Ẹ tẹ̀síwájú.
And if any among you befriend them,
Tẹ́nikẹ́ni nínú ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ bá fi lè bá wọn ṣe ọ̀rẹ́ o,
then surely he is one of them.
Ẹ ti dára wọn o.
Ibn Abi Ahmad recorded that Umar ordered Ibn Musa al-Masaha to send him on one set of balancing the account of what he took in what he spent.
Ibn Musa ó ní kó ṣe ìṣirò kan lórí nǹkan kankan tó fi ránṣẹ́ sí.
Church fẹ́ gbé wá? Okay. Only then he had
Hello, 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 kò ní ìyè tẹ́ ẹ ń bá sọ̀rọ̀ yìí. Wèrè ẹ̀ ń bá sọ̀rọ̀, ẹ̀ ń tẹ́ bá sọ̀rọ̀ yìí kò ní kó gbádùn.
Àti lárí àti já sísẹ̀mísẹ́mi bàbá bàbá.
Ok.
Àti já sísẹ̀mísẹ́mi.
Olórí burúkú ni.
Ó ní okay. And Abu Musa then had a Muslim scribe.
Ó wá ní pé Musa o, tó Abu Musa o, ó ní ìwé kan tó jẹ́ ìwé àwọn Christian.
And he was able to compare with Uman, the man Uman like what he saw and explained.
Tó ń ṣàlàyé nípa nǹkan tí Umar tó gbé dání. Umar wá, ó wá rí nǹkan yẹn, ó wá fẹ́ ṣe, ó wá rí, ó wá pariwo.
This scribe is proficient. Would you read in the margin a letter that come to us from Hassan? Ibn Musa said.
Umar rí pé nǹkan tó wà nínú ìwé táwọn Christian kọ yìí, nǹkan tó dáa ni. Ó wá nípò máa ka ìwé náà nínú mọ́ṣáláṣí.
He cannot, Umar said, no, he not pure.
So Abu Musa wá sọ yí pé rárá o, kò lè kà á, wípé nǹkan tó wà látọ̀dọ̀ àwọn Christian kò í ṣe nǹkan tó mọ́.
Abu Musa said, no one, he is Christian.
Abu Musa wá sọ pé o kò sí nǹkan látọ̀dọ̀ Christian kan.
Abu Musa said, so Umar diminished me and poked my things with his finger.
Ó ní bí Abu Musa ó sọ wípé Umar bá lé òun dànù wípé gbéná dandan lọ.
Saying, drive him out from Ali Medina. He has recited.
Ó wá ní kó lé kúrò nínú Mẹ̀dínà. Ó wá wípé
Ah, àṣírí ti tú o. Okay. Oh, you believers,
ẹ̀yin mùsùlùmí,
take neither Jew or Christian as friends.
Ẹ má ṣe mú Kìrìsìtẹ́nì àti Júù lọ́rẹ̀ẹ́.
We are reported that Abu Abdullah ibn Uta said,
Wípé Abdullahi ibn Muta sọ wípé,
"Let no one of behalf of them met be a Jew or Christian. Why?
So nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni pé Quran verse tí tá a gbé jáde yẹ, ìdí tó fi sọ̀kalẹ̀ ni pé wọ́n rí ìwé kan tí àwọn Kìrìsìtẹ́nì kan kọ, àwé kan tó ń jẹ́ Abdul Musari. Ìwé yẹ, ó wá ní pé ìwé yìí dà, káwọn kà fáwọn èèyàn wọn ní mọ́ṣáláṣí. Ibẹ̀ ni Abu Musa wá pé níbo ìwé, kò sí ìwé kankan tí Christian tó lè kọ tí nǹkan tó lè dá kankan lè wà nínú ẹ̀. So ó wá ó lé yẹn dànù àti ó lè dànù. Ó ní àyà yìí fi wá sọ̀kalẹ̀ ní pé ẹ má ṣe mú Kristẹni àti Júù ní ọ̀rẹ́ o, ọ̀tá Islam ni wọ́n jẹ́. So àfa wa sọ wípé Muhammadu bá Christian àti Júù ṣe, tá a dẹ̀ sì ń lọ síbi Quran verse bíi mélòó kan. So mi jẹ́ ká tẹ̀síwájú ẹgbọ́n.
Mo tiẹ̀ ti miss gbogbo àwọn nǹkan tó ń sọ máa dáadáa márùn tí àná bí.
Kọ gbogbo ẹ̀ sọ wọ́n ní pé.
Mr. Ṣé ká tẹ̀síwájú àbí kí Mr. Ayọ̀délé àbí kí ká ibi tí ó ti yọ ojú obìnrin?
Ẹ hold on. Ẹ jẹ́ Káyọ̀dé sọ̀rọ̀.
Ok.
Lọ ayédè mà ní ìwòsàn ayédè ló wí.
Olówó Èkó ti bá mi jà bí mo ṣe ń porúkọ o. Bákan ti rí first Ayédè Ali Fúlàní. Ali Fúlàní, ẹ bá wa sọ̀rọ̀.
Network ẹni yẹn ò dáa, kò lè gbọ́ nǹkan tó.
Fúlàní ti ń jórúkọ Yorùbá báyìí, wàhálà ti dé.
Network ẹni yẹn ò dáa.
Ó dà kó ti sùn.
Bóyá kan láàárín ẹ̀mọ́ kàbá.
Ọ̀rẹ́ mi lọ.
Ìfẹ́ tí ànábì mú wá, ẹ jẹ́ ká ka ràkúnmí bàbá mi Adélékè.
Ẹgbẹ́ Ẹgbẹ́ ẹ̀dá wọlé, ẹ̀dá wà wọ́n sọ̀rọ̀.
Sùnà Àlìsà. Ok.
Ẹgbẹ́ ẹ̀dá wọlé.
Ẹ bá wa gbé ẹ̀dá wọlé. Ó yẹ gbé mi sí big screen. This Sunan Anisa 4039.
Sunan Nisa 4739 four zero
It was narrated that Aisha say,
Aisha wípé,
some people raided the milk camel of the messenger of Allah, Sallallahu Wàhálà.
Àwọn èèyàn kan náà bá wá ṣe ìdigunjalè ràkúnmí Muhammadu o.
He cut them and he hardened them and cut their feet and he brought out their eyes, àbí their glutos.
Muhammadu bá mú wọn, ó sì gé ọwọ́ àti ẹsẹ̀ wọn, ó dẹ̀ tún yọ ojú wọn, ó yọ jáde.
Ànábì aláàánú jùlọ àti aláàánú. Bàbá idán.
Ẹni yẹn sọ lẹ́ẹ̀kan yẹn, ẹlẹ́ẹ̀kejì tí wọ́n sọ, wọ́n sọ̀rọ̀ nípa science tó yẹ kí wọ́n bá farabalẹ̀ ní gbogbo ẹ̀ láàbáyanjú lẹ́yọ kọ̀ọ̀kan tó mọ́ kọ̀ pé science kẹ̀ nínú Quran. Ẹlẹ́ẹ̀kẹta, wọ́n sọ̀rọ̀ nípa marriage bá ṣe máa bá Ẹ bá níbo ẹni tí ò farabalẹ̀ tó máa fẹ́ wá ẹni wọ́n lè.
Ṣé kí n padà gbé wọn wá ni?
No, no, no. Gbé ẹ̀dá wọlé, ẹ̀dá pẹ̀lú à ń sọ̀rọ̀. Ẹ̀dá náà fi wọ́n náà.
Ẹ̀dá ò send request o.
Bọ́ ń sọ̀rọ̀ sálẹ̀ mi tó.
Tó bá fẹ́ sọ̀rọ̀, wọn á send request. Idán ńlá.
Ẹ kálẹ́.
Yà, ẹ káàbọ̀. Mo fẹ́ ká ka sáyẹ̀nsì yẹn ọkọ̀ àwọn Muslim wọ́n máa ń like sáyẹ̀nsì yẹn, so sáyẹ̀nsì àná bí mu wá ibi tó ti ní kó máa fi eṣinṣin, kó máa mu omi eṣinṣin. Ó yá, gbé sókè.
Ẹ káalẹ́. Ẹ rí ètò tẹ́ ń ṣe, inú mi dùn gidigidi gan bẹ́ẹ̀ ṣe ń la àwọn ọmọ Yorùbá, bẹ́ẹ̀ ṣe ń là wá lójú, bẹ́ẹ̀ ṣe ń là wá létí. Ẹ rí bọ̀bọ̀ ànábì yẹn, ẹ bàbá ńlá wèrè ni, actor ni, fíìmù ló yẹ kó máa ṣe. Ṣé tí ẹ rí èmi bí èmi ṣe wà yìí, mùsùlùmí lèmi tẹ́lẹ̀ tẹ́lẹ̀, bọ̀ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ojú mi tètè là, bó tètè padà kúrò nínú ẹ̀sìn jàgídíjàgan ẹ̀. Ṣé tí ẹ rí Kúránì tó tiẹ̀ máa sọ pé àwọn ń ka yìí, òun ló ń ya èmi lẹ́nu. Wọ́n máa ní màláìkà kan ló wá sọ Kúránì kalẹ̀ fún ànábì. Ok, màláìkà náà tẹ́sí pé ó sọ Kúránì kalẹ̀ fún ànábì, ànábì gan fúnra rẹ̀ kò mọ orúkọ màláìkà yẹn.
Òṣè akílódé ẹ bá sọ̀rọ̀. Ah, ó make sense o. Ẹ̀dá.
Ṣé ń gbọ́ mi?
À ń gbádùn yín, bàbá.
À ń gbádùn yẹn.
Ẹ jọ, èmi kàn fẹ́ sọ fún àwọn àáfàá ilẹ̀ Yorùbá, wọ́n ní máa gbà àtọ̀kànlá wà fún money payment.
Gbẹ́nu sọ̀hún jáde Gbẹ́nu sọ̀hún, ọmọ ẹ̀gbọ́n ẹ̀ ló ń sọ̀rọ̀, ọmọ ẹ̀ ló ń sọ̀rọ̀ yìí, àbúrò ẹ̀gbọ́n mi ló bí o. Ní ẹ̀dá bàbá ẹ̀ ló bá sọ̀rọ̀, bàbá ẹ̀ ló bá sọ̀rọ̀, kò yé mi.
Gbogbo ẹ̀yin àáfàá ilẹ̀ Yorùbá, Wọ́n ní márùwá àtọ̀kadà wà o fún monthly installmental payment. Ẹ DM Dr. Bright, ẹ lọ wá ṣẹ̀ṣẹ̀.
Gbẹnu sọ̀nà, bá bẹ́ẹ̀ sọ̀rọ̀, èmi mò ń sọ̀rọ̀ torí ẹ̀gbọ́n àbúrò abẹ́rẹ́ mi jẹ́ kókó sì lọ orí ẹ̀ dàrú.
Tó ẹ gbé mi sí big screen, bàbá.
À ń gbádùn bàbá Ayíndánlá, ẹ tẹ̀síwájú.
Ẹ jẹ́ sáré ka, ẹ gbé mi sí big screen, ẹ̀yà Mádélékè.
Ẹ ó dọ̀nù. Ọmọ ẹ̀gbọ́n mi ló ń sọ̀rọ̀ ẹ fílẹ̀ o. Ẹ̀dá yẹn, bàbá ẹ̀gbọ́n mi ló jẹ́. Ló bá tún wọ́n
Bàbá, ẹ lọ ṣe family meeting ní kìnìún.
Orí ẹ̀ dàrú nígbò.
Ẹ já ka Sahih Al-Bukhari 3320, narrated by Abu Huraira.
Lára èrè tí bàbá yẹn mú wá ń pé Muhammadu mú sáyẹ́ǹsì wá sílẹ̀ Yorùbá, ẹlẹ́ẹ̀kejì lélẹ́yìí o.
The prophet said,
Muhammadu wípé,
if a house fly fall on the drink of any of you,
tí eṣinṣin tó bá fi lè bọ́ sínú nǹkan tí ẹnìkankan nínú yín bá mu,
bàbá níṣe lè he should dip it inside the drink.
Ẹ yọ sí èrè pọ̀ ní.
Ànábì ní pé tí eṣinṣin bá ti bọ́ sínú nǹkan tí ẹ mú lọ́wọ́, ó ní kẹ́ ẹ mú eṣinṣin yẹn, kẹ́ ẹ dẹ̀ tí kẹ́ ẹ tún rí bọ́nú nǹkan yẹn.
And take one of the wing has the disease and the other have a cure.
Ó wá ní kẹ́ ẹ wá fa eṣinṣin yẹn yọ, ó ní nítorí pé apá eṣinṣin kan ìwòsàn ni.
Ẹ dákun, Ẹ à ń screen record jàre, ẹ ṣe bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Ẹ bá wa gbé Allah tóbi.
À ń screen record, èwo ni ẹ̀rín tẹ̀rín?
Ah, ṣé kò fọ́nì ni? Ẹ rí sáyẹ́nsì ànábì mú wa ni.
Ṣọ́ fi ṣe é ni.
Ẹ tún àdìtì yẹn gbé.
Okay, this Sahih Al-Bukhari 3320.
Ní èyí mọ̀ṣọ̀kọ̀ṣọ̀ yìí.
Àdìtì tá a fẹ́ kà ní Sọ̀yí Bukhari 3320.
Okay. Narrated by Abu Huraira.
Abu Huraira wípé,
The prophet said,
Muhammadu òjíṣẹ́ Allah sọ wípé,
if housefly fell in one of you drink,
tí eṣinṣin bá fi lè bọ́ sínú nǹkan tí ẹnìkankan nínú yín bá mu,
he shall dip it in a drink and take it out.
Ó ní kí ẹ mú eṣinṣin náà, ẹ ti bọ́nú nǹkan tẹ́ ẹ mú yẹ, kẹ́ ẹ wá yọ síta padà.
For one of its wings has a disease and the other has a cure of the disease.
Nítorí pé apá eṣinṣin tẹ́ tó jábọ́ sínú nǹkan tẹ́ ẹ mú yẹ, apá rẹ̀ kan àìsàn ni, apá rẹ̀ kejì ìwòsàn ni.
Ẹ jẹ́ ká tún ka sáyẹ́ǹsì kan. Sahih Muslim 239.
Muslim lélẹ̀, Sahih Muslim 239.
Jibril Abdullah reported that he heard the messenger of Allah saying,
Abdullahi ó gbọ́ tí Muhammadu òjíṣẹ́ Allah sọ wípé,
when any of you wipe himself with piss after answering the call of nature,
wọ́n ní tí ẹnìkan nu yín tó bá fi lè fi bí òkúta nu nǹkan tó bá ti tọ̀ tán,
he should do it seven times.
Wọ́n ní pé kó ṣe nǹkan náà ní ẹ̀ẹ̀méje.
So ara cleanliness science kan bẹ́ẹ̀ ṣe lè máa tọ́jú ara ṣe hàn pé cleanliness wà lára science, how you take care of your body. So ara science tí ànábì mú wá nìyẹn. So bàbá mi Àyàmádélé, ẹ yá mi ní Quran ibi tí wọ́n ti ń tẹ́ bá fẹ́ kọ ìyàwó yẹn, ó dà pé Quran 2 verse 230, àbí?
Divorce, ṣé tí ọmọ kékeré wà?
No, tó bá fẹ́ kọ ìyàwó wọn tó tún ní kán tún lọ padà fẹ́, ṣé ọ̀pọ̀ náà kọ́ wa bá ṣe ń ṣègbéyàwó, àbí kí náà sọ pé kọ́ wa?
Bẹ́ẹ̀ ni, a máa ṣì débẹ̀, nínú Bákọ́rà ló wà. Ẹ jẹ́ kí bàbá Idánlá yẹn sọ̀rọ̀ ká lè bá lè gbé àwọn afá yẹn wọlé.
Ó dà.
So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ lọ, mo wà níbí báyìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ lọ, ànábì fúnra rẹ̀ tó ní Ọlọ́run rán màláìka sóhun, ìgbà tóun fúnra rẹ̀ tó rí ẹni tó sọ wípé Ọlọ́run rán sóhun, ẹni yẹn ò introduce ara ẹ̀ sí ànábì fúnra rẹ̀ wípé orúkọ báyìí lòun ń jẹ́. Ó dẹ̀ sọ wípé Ọlọ́run ló rán ẹni yẹn sí ẹ. Kàdíjà ló ẹ̀ṣẹ̀ ń sọ fún ẹ wípé yà ó lè jẹ́ pé báyìí lórí Kàdíjà wá mú.
Network ẹni yóò dáa, ó ti ń ṣe bẹ́ẹ̀ láti kàn. Bàbá Àjàní ṣe wà ń bẹ̀?
Ṣé ń gbọ́ mi báyìí?
Network yín yìí ò ṣe dáadáa, ká má fi jẹ.
Báyìí Ẹ ti gbọ́ mi dáadáa báyìí?
Ó dà, ẹ ṣe kíákíá, ẹ ṣe.
So ọ̀rọ̀ pé ànábì ọmọ áńgẹ́lì kan, màláìkà kan ló sọ Quran kalẹ̀ yẹn, irọ́ burúkú ni, because màláìkà yẹn kò introduce ara ẹ̀ sí Muhammad wípé orúkọ báyìí lòun jẹ́. Dẹ́ni kejì, ẹni ó sọ Quran kalẹ̀ ní ọjọ́ yẹn, ṣé gbogbo Quran tí wọ́n ń kà yìí náà, ṣé gbogbo ẹ̀ náà ló sọ kalẹ̀ ní ọjọ́ yẹn náà ni? Ṣé ọjọ́ yẹn náà ni ànábì sáré ka gbogbo ẹ̀ tán ni? Then báwo tún ni ìtàn ànábì fúnra ara ẹ̀ àti ọ̀rọ̀ ẹ̀ ṣe dẹnu Quran yẹn? Because ó sọ wípé wọ́n sọ̀kan kalẹ̀ fún ẹ, ìtàn tiẹ̀, ọ̀rọ̀ tiẹ̀ jẹ̀rẹ̀, ó dẹ̀ tó sì wà nínú nǹkan tó wípé wọ́n sọ kalẹ̀ fún ẹ. So irọ́ pátápátá gidigidi ni ọ̀rọ̀ Quran wọ́n sọ kalẹ̀ ìgbà kan, àdàkọ torí àwọn ẹlòmíì òun ni nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn.
Onígbé àná fún èyí tẹ̀ bá mọ̀, ìyàwó Làbíbù Lágbàjì, Làbíbù la máa gbé fún. So ṣé kí n gbé sókè àbí kí Mr. Ajani Orírí ah?
Bàbá Àjàní.
Àjàní, bàbá Àjàní, ṣe wà ń bẹ̀? Bàbá Àjàní, Àjàní Bello, Àjàní Bello. So ẹ jẹ́ ká sáré ka bíbá yìí, bàbá mi Àmàdélékè. So bàbá yẹn sọ̀rọ̀ nípa ní marriage lẹ́ẹ̀kan, àbí?
Bẹ́ẹ̀ ni, ó sọ̀rọ̀ nípa bá a ṣe máa bá obìnrin gbé nínú ìgbéyàwó.
Ok, nǹkan náà wà pé wọ́n lè nà ìyàwó, so a lè tún ka ilé náà, a dẹ̀ lè tún kà yẹn. So if a husband divorces his wife
Tí ọkọ bá fi lè kọ ìyàwó ẹ̀ sílẹ̀ ní ẹ̀mẹ́ta,
three times then it is not lawful for him to remarry her until after she had married another man.
Kò ní ẹ̀tọ́ fún ọkùnrin yẹn o láti tún obìnrin yẹn fẹ́, àyàfìgbà tí obìnrin yẹn bá tó fẹ́ ọkùnrin míì tó dẹ̀ kọ̀ sílẹ̀.
This permissible for them to reunited as long as they feel they are able to maintain the limit of Allah.
Lẹ́yìn ìgbà yẹn ó ní wọ́n tó ṣẹ̀ lẹ́tọ̀ọ́ láti fẹ́ra wọn padà tí wọ́n bá rí i pé àwọn lè pa òfin Allah mọ́.
Only those are the limits set by Allah, which had made clear to the people.
Èyí ni ìgbéléke tí Allah fi kalẹ̀ fún àwọn tó jẹ́ pé àwọn èèyàn tó gbà á, tó ní ìmọ̀ nípa ẹ̀. Ẹ ṣé. Bàbá Yamga, ok, ẹni tí kọ́kọ́ dé tẹ́lẹ̀, Bàbá Adéyẹmí, ṣé wà ń bẹ̀?
Ẹ mọ̀ wá ń bẹ̀ ọ́.
Ṣèbí mùsùlùmí ni yín?
Èmi mùsùlùmí ni mí o. Ẹ Big Joe, mo bá sọ̀rọ̀ o, Big Joe, ìyá Big Joe.
Kẹ́ tó bá wọn sọ̀rọ̀, ẹ bá wa ka Fatia, ẹ bá wa ka Fatia ká gbọ́ náà, ká mọ̀ kí mùsùlùmí ni. Ẹ ṣé.
Member lèmi mi ò, member ni mi o, mo change Adéyẹmí ayẹ Sanni ló ń sọ̀rọ̀, Sanni. Mo change
Ṣé ẹ kí ń ṣe mùsùlùmí?
Ok, wọ́n ti bá wa sọ̀rọ̀. Ṣé màmá ń gbọ́ wa látàárọ̀?
Ah, màmá ti lọ sùn.
Ok.
Èpè tẹ́mi pè yín padà, èmi mò ń sọ̀rọ̀ nípa rédíò tí ms ní kí n bá yín, kí n bá Big Joe sọ̀rọ̀.
Ok.
Mi ìwà mọ́ mi lè DM yín.
Ẹ máa ẹ díẹ̀ ẹ èmi fúnra mo, ok, mo ti DM yín sìn.
Ṣé màá rí ẹ, ṣé mo lè get WhatsApp bí àyàn lè sí fún mi?
Wọ́n ti DM yín lórí TikTok, so lórí TikTok ẹ máa bá yín sọ̀rọ̀. Ẹ ṣé.
Ok, ó dà, ẹ jẹ́ n bọ́lẹ̀.
Ṣé bàbá Yàmúgá, ẹ káàbọ̀ o. Ṣé wà ń bẹ̀?
Ẹ kú iṣẹ́ jàre.
Àmọ́ àwọn ìwà ẹ̀ka lẹ́jàre.
Ẹ kálẹ́.
Big Jones, ẹkú iṣẹ́, gbogbo everybody, ẹkú iṣẹ́. So ọ̀rọ̀ ní bá sọ̀rọ̀ pọ̀ náà sórí irú ọmọ tó wà ẹ̀ ẹ rí pé ó rí disrespect àwọn èèyàn tó wà lórí platform. Tẹ́ ṣe ń lo ẹ fún yín, bó ṣe ń lo fún yín. Ẹ bá ti rú ọmọ tí wọ́n ní ẹ̀kọ́ níbẹ̀, ó yẹ kí wọ́n tètè máa larí wọn mọ́ omi sẹ̀mísẹ́mì ní tó ti ń bá bàbá wa sọ̀rọ̀ ẹ̀ tẹ́lẹ̀ láti máa fún ní chance gan. Actually, kò ń ṣe pé èèyàn lè gbàlà à ń ṣòbí wọn. So táwọn òbí wọn bá ti lè kọ́ wọn ní nǹkan tẹ́, tí wọ́n bá ti lè ṣí ọpọlọ wọn kán reformat ọpọlọ, kò ń ṣe Ìbàdàn tí ó tẹ̀ wá sálẹ̀ gan. So kò ń ṣe Ìbàdàn tí wọ́n máa láti máa reset ọpọlọ. Tẹ́ ṣe ń bí wọ́n ní kó mú evidence wá, ó ń sọ̀rọ̀ orí. Mo tẹ̀ ti send request gan ti pẹ́, kò sẹ̀ gbọ́ ṣe àwọn pété network mi ni kò wọlé. Mo fẹ́ bá Adeleke wọn kọ́ bá sọ̀rọ̀ kí ni level of education, torí wọ́n ní kó mú evidence wá, ó ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ìmọ̀ orí. Àwọn nǹkan tó sọ fún lèké òun ló ń sọ. Mo kàn wọ́n gbà, wọ́n ní kó mú evidence wá, òun sọ̀rọ̀. Ṣé ọ̀rọ̀ ní evidence ni? Tó bá ti rí ọmọ kékeré yẹn, kò tẹ tó bá ti lọ profile yẹn, ọmọ kékeré ni, kò tẹ nílò máa kẹ máa prolong tí àtọ́. Ó yẹ kẹ ti jáwé, yẹ kẹ ti jáwé rí ẹ̀ dànù, kẹ mú kẹ fẹ́ lómi sí straight away. Wọ́n pọ̀ kó tó mo kọ́ ní kí n sọ nìyẹn. Ìpè ètò.
Ẹ ṣeun, ẹ ṣeun bàbá, ẹ ṣeun, adúpẹ́, adúpẹ́. Bàbá Àjàní.
Ẹ kú iṣẹ́ jàre. Ẹ káàtàárọ̀.
Káàbọ̀.
Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ béèrè ìbéèrè kan ni. Mo notice pé tí àwọn èèyàn wa yìí tán bá lọ síta, bóyá wọ́n lọ sóde, wọ́n lọ ṣe bóyá wáàsí kinní wọ̀nyí, tó máa ń kó àwọn èèyàn dání like àwọn ọmọ wọn yẹn. Táwọn ọmọ yẹn á dẹ̀ máa tán bá fẹ́ ka Quran, torí àtọjọ́ tí mo ti wà lórí platform yìí, mi ì rí ọjọ́ tí Ẹ fẹ́ ka Quran, tẹ̀ kàn change voice bí wọ́n ṣe máa ń ṣe yẹn, tó máa ṣe wọ́n á nínú sáínì kíní kan, bọ́n ṣe máa ń sọ̀rọ̀ yẹn. Kí ló fà á táwọn fi máa ń change voice láti máa kà báyẹn, tí wọ́n lè máa kà bí gbogbo èèyàn ṣe máa ń ka, bí wọ́n ṣe ń ka Bible tó kàn máa máa kà, tó máa máa yé everybody? Kí ló táwọn máa ń change voice?
Ọgbọ́n àti fẹ́ràn sáwo náà ni. Ẹ mọ̀ ní àwọn purọ́ tán yẹn jẹ, á wá gbé ọgbọ́n àyíníkì àtàyíní padà láti jẹ́ kí nǹkan tí irọ́ tó fẹ́ pa kó lè bá a tàlé tí àwọn èèyàn ẹ̀rẹ̀ mọ̀ káwọn èèyàn láìkí orin, so ní wọ́n máa ń gbé lọ́nà ibi tòun ibi tòun, so nǹkan bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé, thank you.
Ẹ ṣeun.
Bàbá Adélékè.
Yes sir.
Ṣé mọ̀ pé àdìtì kan wà tó sọ fún wọn pé tí wọn ò bá ka Kùránì yẹn dáadáa fluently, pé wọn ò ní wà lùjọ́nà? Mo ní àdìtì yẹn dání bọ̀ mí rí.
Bàbá MTV, akínyìn o, ẹ káàbọ̀.
La ilaha illallah Muhammadu Rasulullah. Ah, ok, ẹ kí bọ̀dágàrí bọ̀dágàrí.
Ẹ kú gbogbo ẹ wo bàbá bàbá ẹ ti gbé mi wá sókè léètì jàre. Ìgbà tó yẹ kí n sọ̀rọ̀, ìgbà tí bọ̀bọ̀ yẹn ẹ̀yà tí bọ̀bọ̀ yẹn bá bàbá bọ̀bọ̀ yẹn padà láwọn létà pé Fúlàní lòun, torí ó sọ pé ẹ̀yin bàbá yín, ọ̀rọ̀ tí mo fẹ́ wá sọ pọ̀ náà, bọ̀ ẹ sì máa sọ̀rọ̀ yín lọ. Ẹ má jẹ́ kí n sọ pé ẹ máa ka Àlùkùránì lọ́nà. Ẹ máa ka.
Bàbá mi Adélékè, ẹ káàbọ̀ sà. Ṣé kí n gbé ibi tó ti lè fọ́ ìyàwó?
Ẹ gbé àwọn ẹ̀rí jáde, kò sí wàhálà. Bàbá Bennett, ṣé wà ń bẹ̀? Ṣé Bennett wà ń bẹ̀? Bennett.
Inú nísìnyí nísìnyí díẹ̀, bàbá kó sáríà, bàbá kó sáríà, bàbá kó sáríà, ẹjọ́ kíní kò rí báwo ẹjọ́. Bàbá kó sáríà, ó dà pé ṣàkàntẹ̀ ẹ̀ mọ́sùn àbí ọ̀bà fẹ́kì.
Ṣé ẹ̀gbọ́n ti lọ mu tíì o?
Ok, bàbá kó sáríà.
Mo tí ó dọ̀ ìyá ọ̀gá mi, mo tí o mò ń gbádùn yìí o, mo tí o.
Mo kọ́ wọ́n pé ṣé àjọ wà lórí ibì kan àbí ẹ̀kan ń gbọ́ wa ni.
Ah, àwa wà lórí àwọn ẹ̀yin láàrí, àwa ti wà ń bì dípẹ́ ojoojúmọ́ làwa wà ń bì.
Láàyè láàyè lẹ́la mọ́ sọ èmi mi kẹ̀.
Ah, ilé tiwa lélẹ́yìí, ibi táwa wà lójoojúmọ́ lélẹ́yìí, ẹ̀yin láàrí.
Kò sí ọ̀nà àbá mi, mo dúpẹ́, mo dúpẹ́.
Àwọn máa wà aago kan, aago 2 wájú máa wà nìyẹn.
Kò sí wàhálà.
Wọ́n ti fẹ́ bú mi pa, anybody kan bú mi ní, ẹ máa bú mi, kò sí wàhálà.
Kókó sáríà, kókó sáríà.
Wọ́n àbórí ẹ̀ gbálẹ̀ máa bọ̀.
Wọ́n lè gbọ́ láéláé láyé, wọn lè àná lè gbọ́ láéláé, ọkọ̀ gbẹnu yan gan ni.
Wọ́n tó bí àwọn náà mọ̀.
Bàbá kó sáré àmú kí yín o.
Wọ́n mọ̀ ẹ̀, àwọn náà mọ̀.
Ẹ jọ̀ọ́, aládùúrà kan tá a fẹ́ ṣe ní mọ́ṣáláṣí wa, aládùúrà kan tá a fẹ́ ṣe ní mọ́ṣáláṣí, ẹ̀yìn la fẹ́ fi jà alága, ẹ jọ̀ọ́.
Ẹ̀gbọ́n mi ok bàbá. Ẹ̀yin àti tani, ẹ̀yin àti tani.
Èmi pẹ̀lú yín, ẹ máa bá invite àwọn èèyàn, ẹ máa àwọn èèyàn lóríṣi àkànṣe àdúrà ní ẹ jọ̀ọ́, a fẹ́ ṣe ní mọ́ṣáláṣí wa. Ah, wàhálà wà. Bàbá ní ẹ̀yọ́ lẹ́rìn àdìsá ni. Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè á gbà wá kalẹ̀. A dúpẹ́ gbogbo nǹkan tó ń rùn tí ń tán lẹ́ǹsìn, ìtànjẹ ti pọ̀ jù. Ẹ máa wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Kwara. Mo dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ ni bàbá mi ti wá.
Àwọn sọ́jà kó Kwara ní kó sáré àwọn ọmọ ọ̀dọ́ ọ̀dọ́.
Tó jẹ́ pé àwọn àfáà jáde síta, ó ń sọ.
Ọ̀dọ̀ yín ní
Yes.
Ó dà pọ̀dọ̀ yín pariwo.
Bẹ́ẹ̀.
Bí kọ́ yín kẹ́ ẹ sọ̀rọ̀ padà.
Wọ́n ń pààyàn ní Kwara, àfáà tó wà ń bẹ́ẹ̀ dìídì jáde síta pé àwọn ò lè sọ̀rọ̀ torí wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn láì ṣe wúrẹ́ ní Kwara State.
Àwọn ọ̀rọ̀ Kwara, ẹ jẹ́ ká sọ̀tọ̀ ọ̀rọ̀, wọ́n ti pọ̀ ju, ẹ jẹ́ kó pa àwọn ìdí, ẹ jẹ́ kó pa àwọn ìjọ.
Irọ́ o bàbá, ẹ jẹ́ á ronú àwọn tán pa yẹn, ẹ jọ̀ọ́.
Àwọn Àmọ̀tẹ́kùn Yorùbá ló lọ ń pààyàn.
Níbo náà ti ń pààyàn ní? Ṣé ní Kwara?
Níbẹ̀ ní kwa ẹ̀ níbẹ̀.
Bàbá Ṣùbáì.
Mi mọ kan tẹ́ ẹ mú bóyá tí kò ṣe ẹ wo, Ọlọ́run ní dààmú wa lélẹ̀ ìtakò tí.
Ó dà pé Ṣùbáì tó tún máa wá tipẹ́tipẹ́ yẹn náà ni. Ṣé Ṣùbáì wà ní báyìí? Báwo la ṣe fẹ́ polúkọ ilé báyìí?
Ah, wàá pè bó bá ṣe lè pè náà ni.
Alright, ṣèbí mùsùlùmí ni yín? Alright, ẹ bá wa ka fáṣà, kẹ bá wa tu náà ká tó bọ́ ságbà mi ètò ẹ ṣe.
So kí ló fẹ́ gbà ń bẹ̀?
Ẹ bá wa ka Fatia, kẹ bá wa tú.
Tí bá kà fún ẹ sí ìgbé, kí ló fẹ́ mú wá ń bẹ̀?
Ẹ bá fẹ́
Tí ò yẹ ìwọ nǹkan tó gbé sọ ìbò.
Nǹkan àní kẹ wá bú èbú lókè. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀, mi èmi àti yóò jọ sí nínú sàwáwú. Ẹ máa mọ̀ nǹkan tẹ̀ bá ń ṣe.
Ara ń kan wèrè, ara ń kan wọ́n.
Ẹ káàbọ̀, ẹ ṣeun jàre bàbá.
Ẹgbà ti bà wọ́n.
Ẹ ká gbé bí sókè.
Ẹ jẹ́ ká bàbá Bennett, ẹ sọ̀rọ̀. Àfáà kan fẹ́ wọlé láti sàlẹ̀ bóyá ẹ wà ńbẹ̀.
Ok. Bàbá Abdulmalik, ẹ káàbọ̀ o.
Ẹ mọ̀ pé ètò ẹ̀kọ́ àtàárọ̀.
Bàbá dìdì náà, ṣé wà ńbẹ̀?
Hello.
Hello, ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Hello.
Ṣé ń gbọ́ wa?
Ẹ kálẹ́ o.
Ẹ káàbọ̀. Ṣé ń gbọ́ wa dáadáa?
Ẹ kálẹ́, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín, ṣé ń gbọ́ wa?
Bẹ́ẹ̀ ni, mò ń gbọ́ yín, ẹ kálẹ́ sà.
Ẹ kálẹ́.
À ń gbọ́ yín, ẹ kálẹ́. Yeah. Nǹkan kan ní àǹfààní lálẹ́ yìí sà.
Mi ì gbọ́ o.
Tí màtá wá ń fọ ọ̀rọ̀ yẹn, ọ̀rẹ́ mi kan wá jọ jókòó, á pé mi mẹ́rin márùn-ún. A wá ń sọ̀rọ̀, ó wá rántí òkú bàbá ẹ̀, ó rántí bàbá ẹ̀, bàbá ẹ̀ ti kú. Bàbá bàbá ẹ̀ ti wá kú yẹn, ó wá ń sọ̀rọ̀ nípa àdádì òun, ń gbé kọ́ ló ń fọ̀run kẹ́ dádì òun. Mo wá sọ fún pé no, ó má sọ pé kọ́ ló ń fọ̀run kẹ́ dádì òun. Ní pé kó sọ pé sàlálà lé wa sálà fún dáàdì ẹ̀ náà. Ó wá ní òun ò lè sọ bẹ́ẹ̀ o, òun ò lè sọ sàlálà lé wa sálà. Mo wá bí pé ṣó mọ mí ní sàlálà lé wa sálà, ní pé ṣó mọ mí ní ẹ̀, Ọlọ́run kékeré ni bàbá ẹ̀. Mo wá ní kó sọ mí ní sàlálà lé wa sálà fún mi. Mo wá kò wá mọ̀, mo wá ní kó lọ sínú Quran, kó lọ sínú Google Translator, ó kọ síbẹ̀ pé sàlálà lé wa sálà. And meaning sàlálà lé wa sálà meaning pé peace be unto him. Ní Yorùbá, ó sọ pé ìkẹ́ àti ọlà kó máa bá èèyàn àbókù dẹ̀ ni, but wọn kò kú síbẹ̀. Sálálẹ́ àwọn sálà ẹ̀ means pé peace be unto him. Tó mo fẹ́ kẹjọ kẹ́ address ọ̀rọ̀ yẹn, bóyá táwọn mùsùlùmí bá ti wọlé nípa ẹjọ́ kí ni meaning sálálẹ́ wa sálà yẹn, pé ṣé o lè sọ fún bàbá tó bí ẹ lọ́mọ? Tàbádẹ́wò tẹ́ bá kọ̀ nǹkan tó simple, bóyá ẹ lè sáré Google ẹ̀ kẹ́ wo language tí mò ń sọ. It simply means peace be unto him. Ṣó wá burú jù kéèyàn sọ fún bàbá tó bíyàn lọ́mọ tó ti wá ṣò tó ti kú, àbí bàbá bàbá èèyàn bó ṣe rántí ẹ̀, kó wá sọ fún bàbá ẹ̀ náà pé bó ṣe dárúkọ bàbá ẹ̀ kan ní peace be unto him? Mo wá ní pé ìtànjẹ, ibi tó ti mú tànjẹ wá ni pé wọ́n fẹ́ jẹ́ ká gbọ́ lárúbáwá yẹn. Tẹ́ bá ti gbọ́ lárúbáwá yẹn, gbogbo àṣírí wọn ti tú. Àṣẹ ń gbọ́ mi sà?
À ń gbọ́ yín.
Hello. Ẹ̀hẹ́n. Mo wá ní pé àṣírí wọn ti tú. Nígbà táwa wá ń tú lárúbáwá, tá à ń gbọ́, tá à ń gbé sínú English, àwa realize pé gbogbo nǹkan tó ń sọ yìí, wọ́n fi ń tàn wá jẹ ni. Tó ẹ jọ, ẹ bá mi ṣe ẹ̀kọ́ lórí sálálẹ́ alẹ́ sálà yẹn, bóyá kẹ bá mi wo bóyá mo dẹ̀ wrong o. Nǹkan tẹ́mi kọ́rẹ́ tẹ́mi wò ń bẹ̀ yẹn, òun ní pé peace be unto him ló ní mí ní sálálẹ́ alẹ́ sálà. Tó wá burú kéèyàn sọ bẹ́ẹ̀ fókù ọ̀run ti bàbá ẹ̀, tó burú sà?
Malik.
Bó ṣe jẹ́ náà nìyẹn.
Maliki.
Wà sá.
Ó yá, sọ̀rọ̀ nǹkan tó ń sọ ẹ̀dá wọn lóúnjọ.
Ok, ìtumọ̀ sallallahu alayhi wa sallam. So ṣe rí sallallahu alayhi wa sallam wípé kí Muhammad nìkan náà ṣàlẹ́ṣà fún. So léyìí tó lè jẹ́ sí pé even àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí wọn mọ̀ wípé àìmọ̀kan ni wọ́n rò wípé àwọn sàábé náà máa ń sọ̀rọ̀ yẹn, àwọn àfáà náà hun kíní yẹn fún Muhammad. So ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó máa ń ṣe, ó ti ní nǹkan tó máa ń sọ fún Muhammad, ó ti ní nǹkan tó máa ń sọ fún àwọn sàábé, ó ti ní nǹkan tó máa ń sọ fún àwọn prophet tó kù. So tó máa sọ wípé Muhammad, wọ́n ní sallallahu alayhi wa sallam, léyìí tó túmọ̀ sí pé àdúrà Allah àti ọlà Allah kó máa bá. So ìgbà tó pé Allah ń súre fún, so ìkẹ́ àti ọlà Allah kó máa bá. So bákan náà, tí wọ́n bá dárúkọ òjíṣẹ́ tí kìí ṣe Muhammad, bí abi Musa àbí Isa, wọ́n á ní alayhi salatu wa salam, àbí wọ́n ní alayhi salam, wọ́n ní sallallahu alayhi wa sallam, wọ́n tún máa sọ lọ́nà mi. So tó wáyé pé sàbí ni, wọ́n á ní radiyallahu anhu, kí Allah kó yọ́nú sí. Tó bá yẹ sí wípé mùsùlùmí lásán ni tí ó kàn kú, so wọ́n á ní rahimahullah, kí Allah kẹ́.
So wọ́n believe wípé Muhammad nìkan ló ní sallallahu alayhi wa sallam yẹn, yẹ́n sí pé kò sẹ́nìkan tó lè bá a kópa ń bẹ̀. So torí pé Allah gangan fún ara ẹ̀ sọ nínú Quran wípé inna Allaha wa malaikatahu yusalluna ala nabi ya ayyuhalladhina amanu sallu alayhi wa sallimu taslima, wípé Allah àti àwọn màláíkà, so wọ́n ń ṣe àsàlátù fún Muhammad. Ẹ̀yin tẹ́ jẹ́ olùgbàgbọ́ nínú Allah àti Muhammad, ẹ̀yin náà máa ṣe àsàlátù fún. So reason yẹn tó jẹ́ sí pé wọn kì í fẹ́ share pẹ̀lú ẹlòmíì, so wọ́n máa ń ṣe fún Muhammad, Muhammad nìkan. So nǹkan tó ṣẹlẹ̀, tí èèyàn bá dẹ̀ ti jẹ́ kèfèrí, èèyàn lẹ́tọ̀ọ́. So ó possible jẹ́ sí pé ẹni tó ń sọ yẹn, bàbá ẹni yẹn kèfèrí ni wọ́n. So wọn lẹ́tọ̀ọ́ nǹkan kan nínú gbogbo ẹ̀. Sallallahu alaihi wasallam, wọn alayhi salam gbogbo ẹ̀, radiyallahu anhu ni rahimahullah ni, kò sí wọn lẹ́tọ̀ọ́ kankan nínú gbogbo ẹ̀. So nítorí pé ẹni yẹn kò kí ń ṣe mùsùlùmí, tàbí kẹ́dẹ̀ẹ́dẹ́ ẹni yẹn ò ń ṣe mùsùlùmí tó gbádùn dáadáa. So bí ọ̀rọ̀ wọn ṣe rí nìyẹn. So ẹni tí ó bá kú, tí ó bá ti ń ṣe mùsùlùmí, àwọn mùsùlùmí ò ní nǹkan kan tó máa ṣe fún wọn, ò ní ṣàdúrà fún wọn, ò ní ṣe anything fún. So kò jù báyẹn lọ.
Ok, Mr. Malik, ṣé ń gbọ́ mi sir?
Mo wà pẹ̀lú.
Ṣé ń gbọ́ mi sir?
Mo wà pẹ̀lú yín sir.
Nǹkan tí èmi, ìgbà tí èmi ṣèwádìí meaning sallallahu alaihi wasallam, tí èmi ṣèwádìí ẹ̀, English sọ fún mi ní pé peace be unto him ní meaning ẹ̀. Ṣé mo lè sọ ní òyìnbó tí màá ní sọ ní Arabic? Because according to wọ́n translate Arabic yẹn, mo kọ́ ní sallallahu alaihi wasallam ní o, bóyá tó bá dé lọ́ba gbé gbọ́ tó ṣàṣẹ bẹ́ẹ̀ kan gbé jáde. Gbà tí mo wá kọ́ ní meaning pé kí ni meaning sallallahu alaihi wasallam, wọn ò fi ọ̀rọ̀ aláàsì bẹ́ẹ̀. Nǹkan tó kọ̀kọ́ síbẹ̀ mí ti pé peace be unto him. Tí ẹ̀ bá rántí òkú ọ̀run ẹ̀, tí ẹ̀ bá sọ ní English pé òkú ọ̀run tó rántí ìfẹ́ ní peace be unto him yẹn, èèyàn lè sọ bẹ́ẹ̀, but èèyàn kò lè lo Arabic yẹn láti fi sọ ní, àbí?
Bẹ́ẹ̀ni, tẹ́ bá sọ wípé peace be unto him, so nítorí pé iṣẹ́ mọ̀ wípé nǹkan tó yá àwọn èèyàn nìyẹn, wípé Arabic ó ní ipa ńláńlá tó kó nípa Islam. So àwọn mùsùlùmí náà ní Arabians ṣẹ̀gẹ̀. So tẹ́ bá sọ ó láwọn nǹkan tẹ́ sí pé tẹ́ bá sọ ní èdè Lárúbáwá gangan ló máa ó máa ní different meaning tẹ́ sí pé nínú àgbọ́yé. So tẹ́ bá sọ mùsùlùmí, according to Muslim, tẹ́ bá sọ wípé peace be upon him, ó lè máa kàn tẹ̀sí nǹkan kan, but tẹ́ bá sọ fún òkú tí ì ṣe Muhammad wípé sallallahu alaihi wasallam, ó máa mú yín. So and nínú stupidity wọn náà nìyẹn.
Ok, ẹ ṣé gan, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ fẹ́ mọ̀ nìyẹn.
Ẹ ṣeun, bàbá di non. So bàbá ẹni ọláṣẹ wà ń bẹ ọ̀rọ̀.
Mo wà bẹ́ẹ̀. Ẹ.